Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Ẹ̀yin àgbà ẹlẹ́wù ẹ̀tù ọ̀rọ̀ níjọba yìí. Yọ̀mí àbèrè bèrè wọn, àbèrè bèrè wọn, àbèrè bèrè wọn tí àbèrè bèrè bèrè wọn látàlí. Èmi bèrè lọ́wọ́ ilẹ̀ yìí ni o, ẹ̀fọ́ báyìí ló lè yí tẹ́lẹ̀lẹ́. Ọ̀run mi làwọn ní báwo ló ṣe rógo lòun sí o, máa yá orúkọ ènìyàn mi. Kúlẹ̀ Fàṣọfọ́lì, ọ̀run mi làwọn ní báwo ló ṣe rógo lòun sí o, máa yá orúkọ ènìyàn mi. Yọ̀mí bàbá méjì ní wojú, àbàrẹ̀ ni bí ẹni, bá ṣe ṣàyè bí ẹyẹ láwo, àbàrẹ̀ ni bí ẹni èèyàn bí èèyàn, ẹni bí ẹni èèyàn bí èèyàn kọ́ ẹ jọ ẹ ṣe wá lóore tàwa. Àgbà ní tara láàmà kó bá mi èèyàn mi ló sọ bẹ́ẹ̀. Àgbà ní ló bá yóò máa bọ̀ ọmọ ló wọ́n iye. Àgbà ní tara láàmà kó bá mi òṣèlú sábà. Àgbà ní ló bá yóò máa bọ̀ ọmọ ló wọ́n iye. Kúlẹ̀ àbìrí máa gbé kúkú dúdú kúrò. Ẹnìkan kì í máa rí yàlùkò kúkú fọwọ́ rẹ̀ kó sì. Àbìrí adékòrò níbi ìyá rẹ̀ lóko. Ẹnìkan kì í yóò fi jẹ níbi ìdí rẹ̀ lóko. Yọ̀mí Fábíyì ló gbé mi lóde. Báyìí sàkámọ́ rí ẹ o. Ọlọ́lá mo bá ròde àti ìjọba mo fi kí ẹ. Oṣù wọn mú ajé kọ̀ọ̀kan fúlásì. Ayọ̀ mà lórúkọ mi. Èèyàn kan láwọn dọ́là ọ̀rẹ́ mi. Àtúntò ayé bí mo ní lè wò ó. Ẹnì kan kì í yá lùkọ́ níbi tí ọmọ rẹ̀ kó àbẹ̀bí ọ̀. Ajá pọ̀pọ̀ ìlẹ́kọ̀ọ́lá àyíká ọmọ kájé kọ́mẹ́bí fẹ́ sùn o. Ṣé òun ló kọ́ ní London? Ṣọlá kò fọ́ta kókó ni wọ́n fojú sí ọ̀nà o gbàgbẹ́ lọ. Bóyá orí kan ó ṣe ẹ̀ láàánú. Ọmọ kò sọ́kọ́ èmi ológo rẹ̀. Ọba tó ṣe ẹ̀ láàánú èyí àá àpológo rẹ̀. Ó ṣe é láàánú o, ó ṣe é láàánú. Ṣọlá kò sọ́kọ́ àpológo rẹ̀. Ọba àrà ọba tó ṣe é láàánú èyí àá ọba àrà ó ní wípé ọba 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 bíbí ayé. Ọba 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 bíbí ayé. Ṣáwọn ló pèsè fẹ́yẹ̀ ojú ọ̀run. Ayé lóhùn kò sábà bí ilẹ̀. Yọ̀mí ọmọ bá bí ìlú ní lóde torí àwọn tèmi o. Bọ́lá ọ̀pọ̀lá èèyàn tèmi sábà ní. Ọba náà kò kí ẹ. Wọ́n ní dandan ní láti kọrin. Oyin rẹ̀. Ìyẹn nínú lórí tí mo gbàgbọ́. Ìyẹn nínú lórí tí mo wá kọ́ o. Ẹgbẹ́ ó yá wá nínú ìjọ
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day.
And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.